Bó tilẹ̀ jẹ́ pé ọdún ti pẹ́ gan púpọ̀ tí wọ́n ti máa ń ṣe ayẹyẹ Ojúde Ọba, ìyún ayẹyẹ tí wọ́n máa ń ṣe ní ìlú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ kejì ọdún Iléyá, ṣùgbọ́n tó jẹ́ pé ayẹyẹ tọdún yìí ni ló máa gbé ògo ọdún náà jáde, tó sì tún tan ògo ilẹ̀ Yorùbá tó tàn káàkiri gbogbo àgbáyé. Bí ẹ kò bá gbàgbé, bó bá ti di ọjọ́ kejì ọdún Iléyá táwọn mùsùlùmí ń pè ní Eid Adha, ìní gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde nílé lóko lẹ́yìn òde ìní wọ́n máa ń péjú pésẹ̀ sí pápá ìṣeré ńlá ní ìlú Ìjẹ̀bú Òde láti ṣe ayẹyẹ Ojúde Ọba. Ilé ni wọ́n sì máa fi ń ṣe láti kí ọba wọn Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ sì rántí pé láti bí ọdún bíi 64, 64 years sẹ́yìn, ìní kábíyèsí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú Ọba Síkírù Adétọ̀nà ló ti ń jẹ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó sì jẹ́ pé ayẹyẹ tó fi ń kan sára tó fi ń kí ọba ní ayẹyẹ Ojúde Ọba èyí tó máa ń ṣe ní gbogbo ọjọ́ kejì iléyá àwọn mùsùlùmí lọ́dọọdún. Ṣáà láti ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ń ṣayẹyẹ ọdún Ojúde Ọba yìí tó sì gbajúmọ̀, tọdún yìí ní òkìkí ẹ̀ ló máa kàn káàkiri àgbáyé, nígbà tó kàn jẹ́ pé lójijì ní àwọn àwòrán àti fọ́nrán fídíò bíi ayẹyẹ náà tọdún yìí ni ló bẹ̀rẹ̀ sí ní káàkiri àgbáyé, pàápàá tí ọkùnrin kan tí wọ́n ń pè ní Farouk Ọ̀rẹ́àgbà pẹ̀lú bó ṣe wà lórí ẹṣin tó fi bíi sìgá tó fi sẹ́nu, tó sì jẹ́ pé àwòrán náà kò síbi tí ò dé káàkiri àgbáyé. Níṣe ni àwọn èèyàn máa ti ń sọ̀rọ̀ tí wọ́n sì ń sọ pé Ojúde Ọba yìí ó ní ayẹyẹ ìbílẹ̀ àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Nàìjíríà báyìí o. Kódà wọ́n ní ilẹ̀ adúláwọ̀ kò sí ayẹyẹ ìbílẹ̀ tó gbajúmọ̀ tí wọ́n tó ń ṣe létòlétò tó sì jẹ́ pé láti ọdún tó ti ń ṣe é kò sẹ́ni tó sọ irú eléyìí àfi tọdún yìí tí àwọn àwòrán àti fídíò ibi ayẹyẹ náà tó bọ́ sí ìta gbangba. Níṣe nínú àwọn ọmọ Yorùbá máa ń dùn tí wọ́n sì ń sọ wípé àṣà Yorùbá àjẹ́ wípé nǹkan tó dára ni àṣà tí wọ́n ní àwọn kan wọ́n ń gbógun tì tí wọ́n ń fẹnu àtẹ́lù. Ó ní ló wá di tí gbogbo àwọn ẹ̀yà míì, pàápàá ẹ̀yà Ìgbò àti Haúsá tó ń jowú ẹ̀, tó wá di tí àwọn òyìnbó náà tó ti ń fìfẹ́ hàn sí pé èyí tó bá tún ń bọ̀ lọ́dún tó ń bọ̀, àwọn yóò fẹ́ darapọ̀ mọ́ o, àwọn yóò sì tún fẹ́ gbé owó ńlá sílẹ̀ láti ṣe agbátẹrù ẹ̀. Tó sì jẹ́ pé níṣe ni àwọn ọmọ lẹ́yìn Máyégún ilẹ̀ Yorùbá tí ó tún jẹ́ aṣíwájú àwọn olórin fújì ìyàn Alhaji Wasiu Ayinde Marshall tó jẹ́ olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú ń yangàn pé èyí túmọ̀ sí pé ẹsẹ̀ bàbá náà dà, nítorí pé ọdún Ojúde Ọba àkọ́kọ́ tí yóò ṣe gẹ́gẹ́ bí olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú ìlú wa ní arìnrìn tí òkìkí ẹ̀ wá búyọ ju gbogbo ìtàn tí ń ṣe láti gbà ń ti bẹ̀rẹ̀ ọdún náà lọ, tá sì ń sọ pé èyí túmọ̀ sí pé ẹsẹ̀ ọkùnrin náà ó dáa gidigidi ni.